Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣẹ́ wọ́n mọ̀ bí wọ́n ṣe ń ga, bọ́n ṣe ń ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀. Tálárí tó jáde wọ̀nlé wọ̀nlé tó bá wá ń sọ fún yín pé gbogbo ọ̀rọ̀ òun, ẹni tó wà ń di ẹ̀ nìyí, ṣẹpẹtẹrì àdótòṣì ló wà ń di ẹ̀ ìgbágbá, ẹ̀yin ò fẹ́ kó sọ̀rọ̀. Ẹni tí ò bá ti fẹ́ kó sọ̀rọ̀, kó má lọ sórí péèjì ẹ̀. Wọ́n ní tí mo wá já yín lálẹ́ yìí nìyẹn, torí ẹ má ṣe pọ́rọ̀ mi pọ̀. Ohun tí mo wá sọ fún yín nìyẹn. Ẹ dẹ̀ má wàá bá mi. Ah, I love Lizzy. Oh, mommy, I really love her. Mo ní, really? Oh, mommy, I love her. I've been following her since the day she was dancing. Just tell her, mom. Tell her mom to go back to her dancing way. Oh, I really love her. Dancing yẹn ló máa dance. Ibi tó jó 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 jó, ijó tó ijó yìí ló jó. Ijó tí mo jó lánàá yan ara ló ro mí, ìyá ògbúdọ̀ gbọ́, bàbá ògbúdọ̀ gbọ́, yánkè yánkè. Ijó yìí ló jó. Tẹ́ ẹ fi re lẹ́pàṣẹ, tẹ́ fi lọ, tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe fún. Àbíjó ìkọ́ ló jó kó wá padà síbi ijó tẹ́ ẹ ti mú. Are you for real? Ṣe ń wá mi ni? Ijó yìí ó kúrò fún yín, ẹ ó ya fíìmù, ẹ ló disappear, ó kúrò fún yín, ó wá lọ ń taṣọ, ó ń jó bẹ́ẹ̀ ló ń jó mọ́lẹ̀. Ẹ kọ́kọ́ alájà bling bling, alájà shiny shiny, kò dá yín lóhùn. Ó ṣàn jó ní jó, ló ń kúrú bọ́ọ̀dì, ló máa lọ sílẹ̀, ló máa lọ sílẹ̀ tán, ló máa lọ sílẹ̀ tán, ló máa ṣe gẹ́gẹ́gẹ́, ló máa máa change glasses, ló máa máa change oríṣiríṣi àbáyà. Ibẹ̀ kọ́, ibẹ̀ kọ́ lẹ ti mú tó ti lọ sí Saudi, tẹ́ ẹ ló gbé àtìkè. Ṣé ibẹ̀ kọ́? Wọ́n mi tell her to be dancing. Ṣé kò ń Johnson náà ni? Oh, mommy Taylor, she talks too much. I'm just worried about her mental health. Worry about your own mental health and leave her alone. Òní yìí ó sì show àwọn vitamins tóun máa ń mu tí òun ibi tóun máa ń kó sí ni. Ó sì show yín lónìí àwọn vitamins tóun máa ń mu, àwọn tíì tóun máa mu, calming tea, tíì tó jẹ́ pé ó máa lè dóyọ ọkọ ẹ̀ dáadáa, oríṣiríṣi slimming tea, oríṣiríṣi tea táwọn máa jẹ́ pé ó máa jẹ́ kí tummy ẹ lọ sílẹ̀, tíì tó máa jẹ́ pé ó máa jẹ́ kó wà horny, gbogbo ẹ̀ ló fi hàn yín lónìí. Ló sì fi hàn yín lónìí. You are worried about somebody's mental health, somebody that is a billionaire. Ṣé owó ni o tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣé owó ni ò ní láti fi tọ́jú ara ẹ̀? Ẹ̀yin ń worry nípa ẹ̀. Ẹ̀ dẹ̀ máa lọ from one platform to the other. Ẹ̀ ń gbọ́ bí wọ́n ṣe ń bu. Ẹ̀ ní kó má sọ̀rọ̀, mummy, ẹ̀ ní kó má sọ̀rọ̀ tí ẹ ti pọ̀ jù, gbogbo èèyàn ló ń bájà. Ẹ̀yin ò ṣe sọ fún àwọn gbogbo èèyàn yẹn ipe kí ló kàn wọ́n nínú ọ̀rọ̀ family ẹ̀? Àbí kì í ṣọ̀rọ̀ family ẹ̀ ló ń sọ ni? Ọ̀rọ̀ family ẹ̀ ló wá sọ. Gbogbo àwọn èèyàn irú olórí àṣírí yìí, ẹ ṣe sọ fún pé kí ló kàn ń bẹ̀? Irú aṣíwájú 123 or 43, ẹ ṣe sọ fún. Thank you, Fọláṣadé. Ẹ ṣe sọ fún pé kí ló kàn ẹ́ ń bẹ̀? Wọ́n pè é lágàn. Mo ní sálá, wọ́n pè é lágàn tó ranjú bọ̀. Is Lizzy alone ló kọ́kọ́ máa pè lágàn? Ẹ̀yìn gbà tí Lizzy sọ fún pé lágbájá o, mi láì bó ṣe ń lo voice mi, ò ń ṣọ̀rẹ́ mi, mi ò fẹ́ kó lo voice mi mọ́. The next thing tó máa sọ ni pé ṣebí àwọn 1001 people ló ń lo voice ẹ, báwo ló ṣe máa ní kí n má lo voice ẹ mọ́? Ìwọ olè Ìdúmọ̀tà yẹn náà wá fi nǹkan tó ń dùn, ó fi gún ní kẹ́sẹ́. Gbà yín lẹ́yìn ọ̀rẹ́ wa jáde. Ní ọlá alájà Muhammadu, ní ọlá alájì Muhammadu, lọ́la sálàlá wa sálàm, lọ́la Jésù Kristi, lẹ́ ń wú gàgà, lẹ́ ń wú gàgà. Ìkà kọ́ ló máa da, ìkà kọ́ Ló máa rojọ́. Ìkà kọ́ ló máa dá, ìkà kọ́ ló máa rojọ́. Ní orí show mi tí mò ń ṣe ń bí báyìí, mi ò tí ì búyàn kankan. Àwọn kan ti wá síbẹ̀ tí wọ́n ń bú mi, tí wọ́n ń ṣépè fún mi. Tó bá wùwà ìpè, ìpè á mọ́ ẹ. Tó bá wùwà àdúrà láì gbàdúrà fún mi, àdúrà á mọ́ mi. Ọlọ́run ń tú àṣírí yín fún mi ní ojú oorun àti ní ojú àlá. Kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe, àdàbí tí mo bá ganu sí ọ̀rọ̀ yín, tí kì í bá ṣe wípé ẹ kọ́kọ́ wá ganu sí ẹni tí mo fẹ́ràn, tí màá dẹ̀ wá sọ pé ẹ̀yin náà, bídìí tí yín ṣe rí leléyìí, bídìí tí yín ṣe rí leléyìí. Àwọn ò kí ń dédé, a kì í kọ́kọ́ wá fún yàn. Show tí mò ń ṣe is sequel to the show tóun ṣe, tó explain, tó tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé I am involved right from the beginning. Fọlá ló gbẹ́jọ́ wá bá mi, tó dẹ̀ kó voice notes fún mi, but nítorí pé ó mọ̀ pé láàárín ọ̀sẹ̀ kan ẹjọ́ tèmi á ti tán, mo níṣẹ́ mi, ó wá lọ gbé fún àwọn oní part 1 to 1 billion tó jẹ́ pé wọn ò níṣẹ́. Ṣọ́ọ̀bù wọn, wọ́n gbà fún wọn ní ọjà tó wà ńbẹ̀, wọ́n kó síbẹ̀ fún wọn ní. Àti ẹni tó jẹ́ pé truck driver, ẹ̀ẹ̀kan kan tó bá ríṣẹ́ á gbà, èyí tí ò bá ríṣẹ́ kò ní gbà á. So they are on Facebook 24/7, unlike me tí mi ò kí ń ṣe, tó jẹ́ pé Facebook kọ́ níṣẹ́ mi. Ìyá alágbó Dublin, Facebook níṣẹ́, kò níṣẹ́ méjì, Facebook níṣẹ́. How are you, darling? Ah, you didn't buy anything for mommy today? Mm? Oh, you see him laughing. Welcome, darling. So tọ́wá gadu sí náà fi tọ́ sọ́ di iṣẹ́. Ah, wọ́n ti ríṣẹ́ ṣe. Ìgbà yẹn dẹ̀ ní Facebook ń san 10,000, 10 10, tó bá ní 10,000 views báyìí, ṣe $50 ní. Náà ń pọ̀wọ́ náà pa $14,000 a month, kò jẹ́ kó kúrò ńbẹ̀. Náà bẹ̀rẹ̀, mo wá wò pé, ah, ṣé aláàjì yìí nìkan ní gbogbo Nàìjíríà ló fẹ́ yàwó kejì tàbí fẹ́ yàwó kẹta? Tí i àkọ́kọ́, wáìfẹ̀ àkọ́kọ́ tó ti kọra lẹ̀, ó ń ṣẹ̀tọ́ ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀ níwọ̀nba tó lè ṣe. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti kọra lẹ̀, ìyẹn ti lọ rì má rì, débi pé ẹ wá bẹ̀rẹ̀ sí í lọ interview gbogbo family lẹ wá sọ diṣẹ́. Whereas ìyá tiyín náà, òun náà gbọ́kọ lọ́kọ ni nàá, Gbadébímpé náà ṣe gbọ́kọ lọ́kọ. Ìyá tiyín náà gbọ́kọ lọ́kọ ni. Àwọn ọmọ tí ọkùnrin tó fẹ́ ìyá tiyín bí, ẹ tí ẹ jẹ́ kó àti àkọ́kọ́ tó kọ́ bí sà, ẹ jẹ́ káwọn yẹn súnmọ́ wọn tẹ́fẹ́tẹ́fẹ́ lẹ́lé wọn. Ìyá wọn nìkan ló gbọ́ bùkátà lórí wọn táwọn ọmọ yẹn fi yà tó fi là. Despite the fact pé kì í ṣe bàbá yẹn níyà yín bí yín fún, orúkọ bàbá yẹn lẹ̀ ń jẹ́. Nígbà tẹ́ tún débi, ẹ tún purọ́ mọ́ bàbá yẹn débi pé wọ́n mú yín kúrò, wọ́n mú yín lọ sí foster house. Ibi tẹ́ ẹ burú dé nìyẹn. Ẹ̀yin ò rí yẹn. Kò síyàn kankan tó táìtù ẹ̀ ní Fọlá Tinubu. Why did you lie on Alhaji Lateef? Àbálọ àbábọ̀, ọmọ tó jẹ́ 1 year 8 months, ọmọ tó jẹ́ 7 months, nígbà tí Lizzy Anjorin àti Alhaji Lateef tán marry, wọ́n ní kẹ́ lọ ṣe DNA, ẹ bẹ̀rẹ̀ sí ní sá bíi tìyàwó Mohbad di ọ̀la. Gbogbo ẹni tó bá ti Kọ̀dí sí ọ̀dọ̀ Àdótòṣì, ẹ̀ ṣe DNA. Àwọn yẹn dẹ̀ lọ ṣe DNA. Wọ́n rí àwọn nǹkan kan tó ṣàṣe kínní kan, wọ́n rí i pé even àwọn ọmọ méjì yẹn kì í ṣe tàlájì. Nígbà tó wá bá mi tó ní Aláàjì ò san school fees àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tó bí, whereas kì í ṣe àwọn ọmọ àwọn tó bí, àwọn family tó bí àwọn ọmọ yẹn fún, ó gbé wọn wá sórí íńtánẹ́ẹ̀tì dọ́là. Àwọn family tó bí first born ẹ fún, tí bàbá first born ẹ ti kú, àwọn ṣé wọn ní family ni? Tí wọn ò bá ní, ìwọ ò lè ṣiṣẹ́ ni. Ẹni tó bí second born ẹ fún, tóun náà bá ti kú, ṣé kò ní family? Ìyẹn gan ló jẹ́ kó lè kó tó máa mú ẹ kó ṣiṣẹ́ tí wàá fẹ́ fi tọ́jú àwọn ọmọ ẹ. Bọ́ tó ò níṣẹ́, chewing gum kò sí, chewing gum, chewing gum ló máa jù sẹ́nu. Níjọ́gàn tó ń bá mi sọ̀rọ̀, ṣe ló ń ju ẹnu bíi màálù. Owó ló wá wá sórí íńtánẹ́ẹ̀tì. Tí bá tiẹ̀ rí 400,000 tí mo máa fi sanwó ṣọ́ọ̀bù, màá máa sùn síbẹ̀, èmi àtàwọn ọmọ mi, màá máa sùn sínú ṣọ́ọ̀bù, màá máa ta gbóróbó ní ṣọ́ọ̀bù. Inú ṣọ́ọ̀bù lèmi àtàwọn ọmọ mi máa máa gbé. Fọlá Tinubu, owó tí èmi nìkan raise fún ẹ ó ju 400,000 lọ. Ọlọ́wọ́ gbọgbọrọ òun náà raise owó fún ẹ. Gẹ́ẹ̀lì òkè ọ̀hún, ìyẹn tiẹ̀ wá mú ẹ, ó mú ẹ ṣiṣẹ́ ni. The first money tí gẹ́ẹ̀lì òkè ọ̀hún máa kọ́kọ́ gbé fún ẹ was 2 million. Ó rí nǹkan kan tó jẹ́ wípé ó máa tí internal rate of return ẹ máa fast. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ kárakára, nǹkan bí oúnjẹ bí oúnjẹ ló máa tà tó máa tètè máa double. Wọ́n pe woman kan ní Upper Woman ní orí Facebook yìí. Rice àtẹ̀wà sísè ló ń tà ní Benin. Àwọn orí Facebook wọ́n máa ti sọ di èèyàn ńlá. Wọ́n á ní, "Mo fẹ́ ṣe birthday, mo á fún ẹ ní 200,000, lọ bá mi ṣe rice kó gbé lọ sí ọjà, ṣáà máa fún gbogbo àwọn tó fẹ́ wá jẹun." Bí Ọ̀pá Woman yẹn bó ṣe ń lọ rán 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 títí di òní nìyẹn. Upper Woman, rice àtẹ̀wà àtẹran ló ń tà. Another man, àkàrà, graduate ni, tó ń dín àkàrà ní orí TikTok. Òun náà má ti lọ fà á. Àwọn mélòó náà máa ní kí Fọlá Tinubu pín bra fún? Irú àwọn iṣẹ́ oníbra yẹn kì í gbéyàn débi, kì í tètè multiply. Àwọn ọ̀lẹ ló máa jókòó sírú iṣẹ́ yẹn. Orí èékánná, o ò lè lọ ṣe. O ò rí makeup artist, o ò lè lọ ṣe. O ò lè kọ́ bí wọ́n ṣe ń wé gèlè kó máa kọ́. Fast one ló fẹ́ máa ṣe. Wọ́n náà máa sọ ẹ́ di actress, wọ́n ti sọ ẹ́ di actress o. À ń retí kó wá kọ story kí wọ́n náà kò ní ọ̀pọ̀ àwọn tó máa ń báyàn ṣe, àwọn yẹn òun tètè rọ́wọ́ mú. Ìwọ náà ti rí ń sìn pé wọ́n ń tètè rọ́wọ́ mú. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé producer, executive producers ni wọ́n, àwọn yẹn gangan tí wọn ò bá delete gbogbo fíìmù ẹ̀ dànù, bẹ́ẹ̀ ṣe delete Lizzy Anjorin dànù gbogbo fíìmù ẹ̀. Ẹ̀yin tí ẹ bá mọ nǹkan kan, ẹni kó má sọ̀rọ̀ mọ́, kò ní sọ̀rọ̀. Ṣẹ́nu yín ló fi ń sọ̀rọ̀ ni. Mo wá béèrè lọ́wọ́ ẹnìkan lónìí, mo ní, ṣé ṣọ́ọ̀bù yín ló ti wá rojọ́? Ó ní rárá. Ṣé ẹ rí kó lọ rojọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù? Ó ní rárá. Ṣé ẹ rí kó wá sílé mi wá rojọ́? Ó ní rárá. Nígbà tí mo wà ní Nàìjíríà, tí mo ń jẹ oyè ní àlárì, tó wá sálárì, ṣé ẹ rí tó rojọ́ ń bẹ̀? Ó ní rárá. Mo ní, ṣé ẹ rí tó rojọ́ ní àwọn, bóyá ó wà ní party kan, bóyá bírú party Pàṣọ, ẹ wá rí tó rojọ́ ń bẹ̀? Wọ́n ní rárá. Mo níbo ló ti ń rojọ́? Wọ́n nínú ilé ẹ̀ tàbọ̀ ọ́fíìsì ẹ̀. Mo ní, kí wàá ní problem tí èèyàn rojọ́ nínú ilé ẹ̀ òun ní problem tí tẹni kó má rojọ́ mọ́. Ẹ ṣe sọ fún Kọ́ra Òbídì Kó má ṣó àwọn ìgbàgbọ́ tí kóòtù ní kíkọ́ra má ṣó àwọn ọmọ ẹ̀ mọ́, ó sì ń ṣó wọn. Kábẹ̀rẹ̀ tí èsì tó wá tó ti di American citizen tí gbogbo ìka ló máa ṣó àwọn ọmọ. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin èèyàn ẹ kàn máa stereotype èèyàn ṣáá? Ẹ stereotype ẹ̀, bó máa ń jà, ẹ rí kó lọ jà nílé onílé, ẹ̀yin lẹ máa gbé lọ sí court, ẹ̀yin lẹ máa fọlọ́pàá wá gbé, ẹ̀yin lẹ máa wá sílé ẹ̀ lágànjọ́ òru. Ta lẹ́ni tẹ́ rí tó wá tó ti wá sọ pé Lizzy wá sílé òru lọ́gànjọ́ òru, ó wá fọlọ́pàá mú òun? Ta lẹ́ni tẹ́ rí? Ta lẹ́ni tẹ́ rí? Ẹ̀ríyàn kankan, ṣùgbọ́n ẹ fẹ́ kó dákẹ́ kẹ́ ẹ lè gun ní kẹ́sẹ́ pa. Kò lè dákẹ́, kò lè dákẹ́. Máa fún yín ní reason kan tí ò fi lè dákẹ́, kẹ́ ẹ dẹ̀ máa bá mi pé kó dákẹ́ mọ́. Tí ẹ̀yin ò bá ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ wà capas, ẹ dẹ̀ má mú ọ̀rọ̀ ẹ̀ kéèyàn kan tó bá wá síbẹ̀, tó bá wá, tó bá mú ọ̀rọ̀ ẹ̀ kan ipò orí tó bú èèyàn kan, ó wá fi sọ̀rọ̀, tó bá gún ẹ àrùn ẹ wọ́gọ́wọ́gọ́, àwàgùn á dẹ̀ àtúbà fẹnu sí. Torí ẹ̀ ní mọ̀dí ọ̀rọ̀ ìdí tí ọ̀rọ̀ Lizzy yìí mo wà involved. Fọlá Tinubu ló gbé case ẹ̀ wá bá mi. Èmi tó kọ́kọ́ gbé case fún lórí íńtánẹ́ẹ̀tì lé lẹ́yìn Gistlover. Nígbà tó gbowó lọ́wọ́ Gistlover, tó kúrò lọ́jọ́ Gistlover, ó tún gbọ́ pé àwọn kan sọ̀rọ̀ lórí Facebook, wọ́n lè bá yàn raise owó, ó gbé wá bá mi. Reason tó fi wá bá mi ní pé ó máa ń ó gbọ́ pé first husband mi ti kú, ó mọ̀ pé màá buy into it. Tó ń bá sọ fún mi pé ẹnìkan tó ń bímọ fún náà, ọkọ ẹ̀ ti kú, mo sì buy into it. Lèmi náà sunkún bí egbére ni mo wá kú mu. Ẹ yọ, ẹ bá mi sọ̀rọ̀ fúnfẹ́rẹ́. Lèmi náà ké ni mò ń sunkún. Wọn ò gbé fún wọn, wọn ò rí fídíò tíbi tí mo ti ń sunkún yẹn kọ́kọ́ tiẹ̀ dọ́là. Ẹ rí, wọn ò rí cut, àfi bí tí mo ti ń bú Lizzy Anjorin, òun lẹ̀ ń gbé kiri, tẹ́ ń cut kiri. Nítorí pé kí ni? Ẹ kàn fẹ́, ẹ rò pé ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́. Nígbà tó ń jó tẹ̀yìn fẹ́ràn yẹn, tó ń jó, tó ń jó, tó máa jó mọ́lẹ̀, tó máa jó mọ́lẹ̀, tó máa jó sókè, tó máa jó mọ́lẹ̀, tẹ̀yìn fẹ́ràn yẹn, tẹ̀yìn mu, kò ráyè think, kò lè, kò focus ṣe. Nígbà tí ò jó mọ́, tó wá bẹ̀rẹ̀ sí ní mú yín, tó fún yín lésì padà, tó bá wá sùn, àwọn ogun ọ̀run wọn á wá gbé wá síwájú ẹ̀ báyìí. Next step, nǹkan tó máa ṣe ní rìn síbi báyìí, tó bá rìn síbi báyìí, tó bá ṣe nǹkan báyìí, ilé á di nǹkan báyìí fún ẹ. Lẹ́yìn ìgbà tí òjò mọ́, òun ló kọ́ bá small. Nígbà tí òjò 24/7, ẹ ti rí, ẹ ti róníjó pàlóńgò, ijó tí mo jó lánàá yan, bàbá ò gbọ́dọ̀ gbọ́ yan, ìyá ò gbọ́dọ̀ gbọ́, gbogbo ara ló ń ro mí, tí ò ti bá yín jójó wèrè mọ́, tí ò jójó wèrè fún yín. Lẹ́yìn ìgbà yẹn ló kọ́ bá small. Má sọ̀rọ̀, má sọ, má sọ̀rọ̀, má sọ. Ọba small ó di California Paradise City. Inú ń bí yín, ẹ sì tún sọ pé ẹ sọ fún kó má sọ̀rọ̀ mọ́. Lẹ́yìn ìgbà yẹn ló di cottage ní Alákà àti Mọ́níyà. Òun ló di cottage ní Ọ̀yọ́ State àti ní Alákà àti Mọ́níyà. Èwo la wá máa ṣe nínú méjèèjì? Ṣé ijó yẹn náà là sì máa bá yín jó kẹran padà lọ sí Kọta níbi tó ti lọ rent ṣọ́ọ̀bù? Nígbà tó ń jó fún yín tẹ́ gbogbo yín like yẹn, ó ń rent ṣọ́ọ̀bù ni. Nígbà tó wá ń sọ̀rọ̀ tí ẹ̀ like, ó ní estate fúnra rẹ̀ ni. Èmi dẹ kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́yọ̀ ní lè reply comments. Sometimes it's like that. Àríyìíkẹ́, sometimes it's like that. It's Facebook, it's not from me. Sorry, my dear. Nígbà tó ń jó, tó máa jó mọ́lẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó rent ṣọ́ọ̀bù ni.
Ṣùgbọ́n gbà tí òjò mọ́, tó ń dá ọ̀tá lóhùn, tó wá ń dá yín lóhùn, tó ń fi ìṣẹ̀dá yín, èyí tó yẹ kẹ́ ẹ fi níláárí, gbogbo ẹ̀yin tẹ̀ ń ganu sọ̀rọ̀ ẹ̀, àtẹ̀yin tẹ́ máa ganu sí lálẹ́, àtẹ̀yin tẹ́ máa ganu sí lọ́la, àtẹ̀yin tẹ́ tún máa ganu sí ganu sí, tó ń fi ìṣẹ̀dá yín, tó yẹ kẹ́yin fi láyọ̀, tó wá lọ tó ń draw ẹ̀, tó ń draw ẹ̀ sọ́dọ̀ ẹ̀, ó wá dẹni tó ní California Paradise City. Tẹ bá rí níjọ́ tó fi bí California Paradise City tó ṣe rí hàn mí, mo ké, mo fẹ́ lè bẹ́gbẹ́. Tẹ bá ń gbọ́ olówó, ó kọ́kọ́ sanfì gbogbo city ẹ̀, gbogbo títì, ó sanfì gbogbo bẹ̀yẹn, kò tí ì sanfì láàfẹ̀ tán o. Mi ò ń wò yín o, mi ò ń wò yín bọ̀. Gbogbo ẹni tí bá ti block, mo block ẹ̀. Tí bá ti rí tó fi red dead sí kinní ẹ̀ báyìí, mo ń block lọ nìyẹn. Ìfẹ́ gbọ́ nǹkan tó sọ, ò lè rí mọ́. Ẹlòmíì nínú àwọn comment kéékèèké tẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé mò ń lo ògo yín. Mo máa ń sọ, àdàbí tí n bá wá sórí péèjì ẹ wá kọ̀kọ̀ kúkọ, tí mi ò bá ti wá sórí péèjì ẹ wá kọ̀kọ̀ kúkọ, tó bá wá síbí báyìí, àdúrà tí n bá sọ fún Ọlọ́run, Ọlọ́run máa gbà pé Ọlọ́run, ẹ rí mi o, mi ò wá sórí péèjì ẹ o, mi ì mọ péèjì ẹ, ó dẹ̀ wá síbí, ó wá ń ṣépè fún mi, ó wá ń bú mi. Olúwa, ẹ bá ń fọ́ lójú ẹ̀mí, ẹ má jẹ́ kó rí jẹ, ẹ jẹ́ káwọn ọmọ ẹ̀ kan dààmú, ẹ má jẹ́ kó jèrè àwọn ọmọ ẹ̀. Tí wọn náà bá sọ bẹ́ẹ̀ fún mi, àdàbí tí mo ti fi sí yẹn, láti mi ìbá dé péjẹ rí, tí mi dẹ̀ type nǹkan, tí mi wá type nǹkan sórí kinní yẹn, báwo ni èpè tó fẹ́ ṣẹ́ fún mi ṣe fẹ́ mọ́ mi? Àdúrà tèmi, èpè tèmi bá ṣẹ́ fún ẹ ló máa mọ́, torí pé o ti trespass lọ́dọ̀ mi. Tèmi àti ẹ pẹ̀lú comment ẹ, tá a bá lọ sílé ẹjọ́, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀, has she been to your page? No. When she was talking, did she invite you personally? No. Then why did you type that rubbish on her page? Wọ́n lè má ju ẹ̀ sẹ́wọ̀n, but á fún ẹ ní caution pé don't do it again. The next time we see your comment on her page, then we will know what we're gonna do to you. Wọ́n kàn sọ yẹn literally ni, bó ṣe rí náà nìyẹn. Let us maintain our lane. If you cannot leave Lizzy alone and you want to get money out of her, to the feel pé tí bá ganu sọ̀rọ̀ ẹ̀, àwọn èèyàn máa wá, wá wá fún mi ní gift lórí TikTok, tàbí TikTok á sanwó fún mi nítorí pé viewers mi ti dé stage kan, ṣé mo pé ó jẹ nínú ọlá ẹ̀ ni? Ọlá ẹ̀ tó jẹ yẹn tó wá fi ṣe ìbàjẹ́, tó jẹ́ pé lórí page ẹ̀ wọ́n ṣépè fún níbẹ̀ ni, gbogbo èpè tán ṣẹ́ fún lórí page ẹ̀ yẹn á wá jẹ́ títì ẹ̀. Ò wá ní gbádùn owó yẹn, ò ní gbádùn ọlá yẹn, inú àìsàn àti ìnira ló ti máa lórú ọlá bẹ́ẹ̀. Àti wọ́n tó bá láǹfààní láti lè béèrè pé kí ló farú nǹkan báyìí, irọ́ lẹ́pà omi wà ń bí tó o béèrè, tó kàn rò pé o gbọ́ nǹkan kan, o wá fẹ́ ganu sí, ìyà jẹ́, wàá jẹ̀yà, wàá jẹ́wé ya. It's not done. Worú olórí àṣírí yẹn, tó o bá fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀, you will be objective. Ẹni ẹ̀ sá sí o, ẹ mọ̀yàn kankan o, I'm not a fan of Lizzy. Irọ́ lẹ́dẹ̀ ń pa. I'm not a fan of Lizzy, I'm not a fan of Adotoshi. Ta la rí lórí péèjì yẹn? Thank you, Lizzy Parker. You are not a fan of Adotoshi, but we saw Adotoshi live and direct on your platform. Why lying to the public? Why lying to the public?
To the extent tó sọ pé mo dẹ̀ fẹ́ wá, mo fẹ́ ra aṣọ gan. Why lying to the public? Gbogbo owó tó bá pa àti gift tó bá gbà, ó ṣàìmọ̀ pé ó máa fi wo nǹkan tí ó tó yẹ pé mi ìfẹ́ fẹ́ inú mi sọ fún ẹ. Ó máa fi wo nǹkan tí mi ìfẹ́ fẹ́ inú mi sọ fún ẹ. Eléyìí ní màmá enter house, sọ fún màmá tiẹ̀ kó bọ́ ta, kó lọ ṣí díẹ̀ síta. Nítorí náà tí ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń sọ tẹ̀fí pé, "Ah, I just pity her, I just pity her." Ah, ẹ̀yin tẹ́ wá ń lọ from one platform to the other, tẹ́ roam about TikTok, tẹ́ roam about Facebook, àwọn Sisi ń dúpẹ́, àwọn Àjọkẹ́ ń dúpẹ́, àwọn George Ganusi, George Risi àti Tóyìn Tomato, gbogbo àwọn tó jẹ́ pé ẹ máa ń lo almost 7 hours lórí Facebook, and it's every day, ojú abẹ́, ojú labẹ́, every blessed day, every blessed day. Ẹ lò kéré lẹ máa lo almost 6 hours on TikTok. Ẹ̀yin yẹn ò ní mental health issue, tó dẹ̀ jẹ́ pé orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ máa wà ń bẹ̀, ẹni tó ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ káàkiri tsutsutsutsutsu, bẹ́ẹ̀ mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe nìyẹn. Àtẹni tó jẹ́ wípé ọ̀rọ̀ ara ẹ̀ ló ń sọ, ohun tó ń dùn ló ń sọ. Lizzy Anjorin, I can categorize her as like in the same category with Korra Obidi. They are showcasing their life. They are using their life stories to educate people. What has happened to her in the past and what she's experiencing. Korra Obidi, in her case, is showing you reality, what is happening to her at that point in time. People are watching. Ẹ sọ pé Korra ní mental health issue. Ẹ sọ bẹ́ẹ̀. Hello, oh, Ifá ló ní báyìí, Ifá àánú ẹ ṣe 5 hours. Kò bá lo 10 hours, ṣebí ilé ẹ̀ ló wà, ṣebí ní ọ́fíìsì ẹ̀ ló wà. Kò ṣiṣẹ́ lábẹ́ èèyàn kankan náà, òun ló ń ṣiṣẹ́ fún ara ẹ̀. Nǹkan tó bá schedule fún ara ẹ̀ ló máa ṣe, yàtọ̀ sí tó bá ní meeting. Irú last week ń sìn, last week àbí Thursday, látijọ́ Wednesday ló ti travel. Ẹ lè mọ̀ sídà kó wà ní mọ́tò kó máa bá yín sọ̀rọ̀. Ẹ mọ ibi tó lọ, ẹ mọ nǹkan tó lọ ṣe. Ọ̀yọ́ State lòun àtọkọ ẹ̀ wà fódìdí bí ọjọ́ 4. You don't know. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Irú àwọn tí mo dárúkọ wọ̀nyẹn, with all due respect, ẹ lè rí èèyàn kankan tó ní contracted job, tó ní contracted job, tá a jókòó sórí Facebook, TikTok for 10 hours, 6 hours, tó dẹ̀ ní contracted job. They might be casual workers. Bí mo tí, in fact, tí bá wà ní off day mi gan, màá kọ́kọ́ sùn, because your first off day is your sleeping day. The second day ni wàá tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ. Ṣọlá Yusuf, èèyàn mi àtàtà, yeah, ẹ like ẹ, ẹ dẹ̀ lọ sórí page ẹ, ẹ wá mọ́rọ̀ kan, ẹ wá twist ẹ. Bí ẹ ṣe ń twist ẹ yẹn, kò ní impact lára ẹ, kò dẹ̀ ní impact lára àwa tẹ̀ ń bá sọ̀rọ̀, nítorí pé ẹ ti mọ̀ pé tó bá dákẹ́, ibi tẹ́ tún ti máa rí mú nìyẹn. Kó padà lọ máa jó, kó dákẹ́. Ibi tó ti ń jó yẹn náà lẹ ti gbọ́rọ̀ ẹ̀ wá sórí íńtánẹ́ẹ̀tì. Nígbà tó ń jó, ó ń rent ṣọ́ọ̀bù ni. Nígbà tí òjò mọ́, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ sí yín, tó ń tú àṣírí yín, ó ní ọba small. Nígbà tó kúrò ń bẹ́ẹ̀, tó tún ṣe yẹn tán, ó ní California Paradise City. Ẹ̀yin lẹ máa jó. Ẹni tó bá ní kí Lizzy kó padà sí jó 24/7, tó ń jó tipẹ́tipẹ́ ní kọ́tà, ẹ̀yin lẹ́ jó o. Ẹ̀ẹ́dẹ̀ gbogbo strategy tó ń lò, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ eléyìí náà.
Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó máa ṣe báyìí, tó máa ṣe báyìí, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Nísìnyí ó tún ti ń sùn sílẹ̀ tó ń jó tó ń ṣe báyìí, ọmọ abilẹ̀ ṣòwò dédédédédé, ọmọ ẹ̀yin náà máa tún ṣe bẹ́ẹ̀ tó bá yá. Thank you, Fọláṣadé, thank you. Tó bá yá, ẹ̀yin náà máa tún bẹ̀rẹ̀, tẹ́ máa tẹ́ carpet sílẹ̀, tẹ́ máa gbẹ́sẹ̀ sókè, ọmọ abilẹ̀ ṣòwò, anybody get out, ọmọ abi. Style pọ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sọ́dọ̀ ẹ̀, lè rí nǹkan mú. Ọ̀dọ̀ ẹ̀ lẹ́ ti máa jí, ọ̀dọ̀ ẹ̀ lẹ́ ti máa copy. When she's unveil her shopping mall, gbogbo àwọn actress nísìn, gbogbo wọn náà ti ń kọ́ shopping mall. Tó bá tún yá, gbogbo yín ẹ máa gbọ́ ní ẹ máa bẹ̀rẹ̀ cottage selling, ẹ máa bẹ̀rẹ̀ California selling. Ó dáa, ojú ọ̀run kọ́ ó tẹ́yẹ fò láì fararura wọn. Ẹ máa ṣe tiyín, kó náà máa ṣe tiẹ̀, kó ń kó jábélé, kó ní kálukú kó ṣe tiẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń bọ́ta ẹ̀ ṣe, ẹ̀ ń bọ́ta ẹ̀ jẹ, ẹ̀ dẹ̀ tún fẹ́ máa jẹ nínú ọlá ẹ̀. Ẹ mọ̀ pé tẹ bá fi orúkọ ẹ̀ sọ̀rọ̀ báyìí, ah, ó máa já viewers fún yín. Tó bá dẹ̀ ti já viewers fún yín báyìí, owó máa dọ́dọ̀ yín pẹ̀lú TikTok, bí kíní máa dọ́dọ̀ yín. Gbogbo yín pátá ẹ̀ ní fowó yẹn ṣe nǹkan rẹ̀, kì í ṣe pé ẹ ń jọ́jọ́ ọ̀tá yín nìyẹn náà. Ìwọ tó o bá dẹ̀ ṣe, tó dẹ̀ fi voice ẹ̀, tó mọ̀ pé ò like ẹ̀, tó fi voice ẹ̀ market ọjà ẹ̀, ó ṣàìmọ̀ yìí pé èrè tó bá rí níbi ọjà yẹn kò ní bá ẹ kalẹ̀, kò ní bá ẹ délé. Indirectly, iléeṣẹ́ ẹ ti jóná. Òótọ́ mo sọ, indirectly iléeṣẹ́ ẹ ó ti jóná. Spiritual controls the physical. Spiritual controls the physical. By the time that you will realize pé iléeṣẹ́ ẹ ti jóná, pé ọpọlọ ẹ ti dọ́bà, nǹkan á ti bàjẹ́, because spiritual controls the physical. Ẹ̀yin lè rí in fact máa trend lọ, máa polówó ọjà ẹ, máa ṣe gbá orí báwo èèyàn ṣe ń béèrè fún. Ṣúkẹ́ bọ́ọ̀lì ìrasópa in another 3 years, make you come dey talk. Na me tell you. So gbogbo ẹ̀yin ọmọ ìṣípinrín, ìwọ tó ń pèrè ẹ lálábìkẹ́, ìwọ mega whatever, gbogbo yín tẹ́ ẹ pera yín, tẹ́ ẹ sùn, tẹ́ ẹ, "I love Lizzy, it's only Lizzy, I don't want." Ẹ kó sì dànù. Ẹ ń fi ọ̀rọ̀ ẹ wá máa sọ̀rọ̀ lé ọ̀rọ̀ ẹ rò pé ẹ fi ń kéré ìjọ ìwú irú ìwà alábìíkẹ́ yẹn lẹ́yìn ìgbà tó gbowó machine, tó ṣe gbogbo ẹ̀, tó wá sí ṣọ́ọ̀pù ẹ̀, tó wá bẹ̀bẹ̀, tó ń jẹ oúnjẹ ọ̀tá ẹ̀. O rò pé ilé ayé ẹ lè bẹ̀ ṣọ́, o rò pé ilé ayé ẹ lè mú lẹ́. Yes, òun báyọ̀ jẹ́, ìbàjẹ́ ẹ tẹnìkan ni wọ́n fi ń jẹun. Ó sọ̀rọ̀ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dìyà ilé ọ̀kan tó sọ pé ibi ìbàjẹ́ èèyàn lòun ti ń jẹun. Ṣó wá nísinmi? Ewé ojú omi ò nísinmi, ẹ lè nísinmi, ẹ lè nísinmi, ẹ lè ní ìsinmi. Gbogbo ìgbà la ń sọ fún yín, àtẹ́lẹwọ́ ẹni ìtọ́ni jẹ́. Ẹ lọ wáṣẹ́ ṣe. Talking on Facebook, talking on TikTok is not a job. Look for a good job. People are making millions. People are starting with 5,000. Somebody start with 5,000. One boy called Big Angel started with 5,000 December 12th, 2024. And this is May. Apart from being an employer of labor, he's made over 3 million. It's not 300,000, from 5,000 naira. You too can do it. But because you are all lazy youths, you are all lazy youths.
You don't want to alábọ̀dọ́ ní gbogbo yín, kẹ́ ṣóbò sílẹ̀ kan do, kẹ́ má ṣiṣẹ́. Àwọn kan ń perú wa ẹ̀ láṣẹ́wó. Mo gbádùn ẹ̀, aṣẹ́wó ni mí o. Aṣẹ́wó tó ní class, tó wà classy, aṣẹ́wó tó níṣẹ́ ẹ̀ lọ́wọ́, a single mother of three tó gbá ski tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn níbikíbi tó bá dé. I'm not in competition with anybody, but ó ti rí mi síná. Ó ti rí mi sí tí ò sọkùnrin kankan tó bankroll mi, tí ò sóbìnrin tó bankroll mi, tí mo dẹ̀ sì rọra ní nǹkan kékeré tí mo ní. Ìdí iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀. Wọ́n á gbé péjì yín, péjì yín, péjì yín á lọ, ẹ̀ fẹ́ wọ depression lé lórí. Go and look for job. Yeah, aṣẹ́wó tó wà classic, classic aṣẹ́wó là wà. Tí mo bá yín dùúrì ni, èmi gan lọ̀gá gbogbo aṣẹ́wó Nàìjíríà àti both home and abroad. I'm the president. Presido aṣẹ́wó lẹ̀ ń wò yìí. But ẹ ṣiṣẹ́, ẹ fiṣẹ́ kún. Àwa ń ṣiṣẹ́, kò sọ́kùnrin tá a lè làǹbà tó bá gbé, kò gbádé lérí, kò kúrò ládé, kò kúrò, kò gbé adé lérí lẹ́yìn adé, kò tún gbé adé lé. Gbá ẹ dànù, alàǹbà tiẹ̀. Torí pé kí ni àgùdà ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì tílé oge tóbi oge jẹ. So if you know that you are following Liz Anjorin because of your page, you want to be boosting your page, and if anything happens to your page, you now go into depression, then you don't love Lizzy Anjorin at all. You love yourself. Bring your family. Thank you. Wasola Alan, thank you. Use your own family. Come and talk about your story. Talk about your job. Build your page from the scratch. Kọ́ra Òbídìí ò sọ̀rọ̀ ń pè èèyàn kan inú ilé ẹ̀ ló ń ṣò òun àtàwọn ọmọ ẹ̀, ó máa jójú ẹ̀ wàás wàás wàás. Nítorí ìwọ náà ṣe wàás wàás tiẹ̀. Prince Kailolo àwa ẹ ṣe gèrè. Ìwọ náà wá ṣe wàás tiẹ̀. Ẹ̀yin náà ẹ jó kẹ wọ pátá lásán, kẹ gbẹ́sẹ̀ yín sókè, kẹ wá wò bóyá wọn ò ní wá sórí péjì yín. Wọ́n á wá síbẹ̀. Ẹ jó kẹ wọ bra lásán, kẹ gbọ́n, wọ́n á wá síbẹ̀. Ní the depression àwọn èèyàn wá nígbà tó ti gbé péjì òun lọ, tó ti gbé péjì wọ́n máa ẹni. Èmi gan ti wọ flagging team yẹn gangan ni the main kókó tí mo ṣe wá. Àwọn day off mi báyìí, máa fi flag page èèyàn, máa fi flag ẹ̀yà, máa anybody ní máa flag ẹ̀. O gbé picture Liz Anjorin, o cover ojú ẹ̀ ni, ah, o picture ẹ̀ ṣì ni, nítorí pé kí ni AI á mú, algorithm yẹn á mú ṣá ni. A flag mo ti òní mo join flagging team fún Liz Anjorin. A flag anybody. Ẹ wọ coma, lo voice ẹ kórógo kí page ẹ wálẹ̀, lo picture ẹ kí page ẹ wálẹ̀, kó wá lo picture ẹ kó ṣe ní ọ̀rọ̀ yìí, àbí kó gbá tẹ̀tẹ̀lé lórí. Algorithm yẹn á mú níbòmíì. Facebook gan ò gbádùn, Facebook gan ò gbádùn, kò fẹ́ sanwó fún anybody. Ẹ̀rọ kò fẹ́ sanwó ni, kò fẹ́ sanwó, adẹ̀sí ready. Ẹ ṣọ́ra yín, kẹ ṣọ́gba yín. Ẹ lè pohùn mágogo ẹ lẹ́nu o, bẹ́ẹ̀ lè ṣe lè pohùn agogo mọ́ mi lẹ́nu. Àwọn ohun ṣabatẹni jẹ́, bọ́rọ̀ bá ṣe rí òun la máa sọ, right? Bọ́rọ̀ bá ṣe rí òun la ṣe máa sọ. Ẹ continue láti máa ganu sọ̀rọ̀ ẹ̀. Ẹni tá a bá mú, àá fi jófin Facebook, àá fi jófin TikTok, àá fà yín, àá fà á já. Torí pé kí ni level wo la wà? Fà á já level, kò lè dákẹ́.
Fún anybody. Kò lè dákẹ́. Kọ́ ní àkósọ̀rọ̀ mọ́, kẹ́ wá gbọ́ pé pi yóò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti ń yin ní kẹ́sẹ́ ló máa fún yín jẹ. Bẹ́ẹ̀ bá ti ń fún ní kẹ́sẹ́ ló máa fún yín jẹ. Fọláṣadé Oṣé, wọn náà ara jẹjẹun. Bẹ́ẹ̀ bá ti ń fún ní kẹ́sẹ́ lòun náà máa fún yín ní kẹ́sẹ́ padà. Ọ̀rọ̀ ẹ̀ ń dùn yín lẹ̀ ṣe fẹ́ kó sọ̀rọ̀. Ẹ̀ jáde títí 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 tí gbogbo aráyé máa fi mọ̀ tẹ́ fi wá gbé true colour yín jáde. Bíbélì ní máa tí wá sinmi, àárín ọ̀tá ló wà. Gbọ́ bí áńgẹ́lì náà ṣe wí, máa ṣọ́ra. Orí ibi tá a wà nìyẹn o. Kò lè dákẹ́ fún yín. Life story ẹ̀ ló ń sọ. Ẹ̀yin náà ẹ̀ sọ tiyín lórí platform yín. Ẹ gbọ́ ọmọ yín tó mú gbó jáde. Ẹ gbọ́ ọmọ yín tó ní prison, tó ní case lágọ̀ọ́ ọlọ́pàá, ẹ fi wá sọ̀rọ̀. Ẹ gbọ́ ọmọ yín tó ń fúnyàn lóyún káàkiri, ẹ gbé jáde. Ẹ gbé ọkọ yín tó ń fún house girl lóyún, ẹ wá sọ̀rọ̀ ẹ̀, ẹ wá sọ̀rọ̀ ẹ̀. Ẹ gbé boyfriend yín tó ń dó ọ̀rẹ́ yín, ẹ wá sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin náà ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe ń dó driver yín, bẹ́ẹ̀ ṣe ń dó driver yín, bẹ́ẹ̀ ṣe ń dó co-worker yín, tẹ̀dẹ̀ lọ́kọ́ ńlé. Ẹ wá sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá sọ bí àbúrò tán bí tẹ̀lé yín bọ́kọ yín ṣe ń do. Ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe ń dó ọkọ rẹ yín tó jẹ́ pé wọ́n ó lọ ó wà kí n ṣe ẹni tó ti kọ́lẹ̀ 24 years ago tó lọ́rẹ̀ẹ́ ń gbọ́kọ̀ òun o. Ẹ wá sọ, ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe ta ìwé ìgbélu yín, bẹ́ẹ̀ ṣe ta fọ́kùnrin mẹ́ta. Ẹ wá sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá sọ bí wọ́n ṣe fẹ́ ìyàwó lé yín, tíwà tìyàwó, ìyálé tìyàwó, tẹ́ ẹ mọ̀nà ara yín, tẹ́ ẹ lá òbò ara yín, tẹ́ ẹ jẹ́ kọ́kọ́ yín mọ̀ pé lesbian ni yín. Ẹ wá sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá sọ bó ṣe ní kọ́kọ́ ẹ máa lá òbò ẹ, tọkọ ẹ náà wò lè lá òbò ẹ, tó wá lọ rẹ́ǹtì ọmọ ọ̀ta, ọmọbìnrin níta tó ń bá ẹ lá òbò ẹ, tí ìwà àtọkọ ẹ tẹjọ́ ń dún ọmọbìnrin kan ṣoṣo. Ẹ wá sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá sọ ọ́ tó jẹ́ pé tọkùnrin kan bá ti bá ẹ sùn lónìí kò tú ẹ, ó dìgbà tọkùnrin míì bá bá ẹ sùn lọ́la kó tó tú ẹ. Ẹ wá sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá sọ ọ́ bó ṣe jẹ́ pé wọ́n máa di ọwọ́ yín sórí bẹ́ẹ̀dì báyìí, tó máa di ẹsẹ̀ yín báyìí, tó máa dóyin dóyin dóyin. Ẹ wá sọ ọ́. Ẹ wá sọ oríṣiríṣi nǹkan tẹ́ ń ṣe nínú closet yín. Ẹ wá sọ ọ́. Ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe ń bá pásítọ̀ yín sùn. Ẹ wá sọ bí pásítọ̀ yín ṣe ń bá yín sùn. Ẹ wá sọ. Ẹ wá sọ bí àáfàá yín tó ṣe ní kẹ́ wá gbọ́ ọ̀ǹtú tó ní tó ọ̀ǹtú tó ń bá fún yín, tó òun wá bá yín sín ìdọ̀ yín lọ́nà mẹ́ta. Ẹ wá sọ lórí íńtánẹ́ẹ̀tì bí àáfàá yín bó ṣe ń sín gbẹ́rẹ́ sí yín lábẹ́, tó ń sín gbẹ́rẹ́ sí abẹ́ ọyàn yín. Ẹ wá sọ. Ẹ wá sọ bí àáfàá yín bó ṣe máa ní kẹ́ ẹ ṣíkùn sókè tó níbi abẹ́ ibi bìkínì láì yẹn, tó máa sín gbẹ́rẹ́ méje sí yín níbẹ̀, yí pé tọkùnrin bá ti fọwọ́ kàn báyìí, tó ti fọwọ́ pa báyìí, á máa kó gbogbo owó ọwọ́ ẹ̀ sílẹ̀ fún yín. Ẹ wá sọ. Ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe lọ ṣe má dárí kàn tí wọ́n ṣe sin yín ní 2001 gbẹ́rẹ́ lórí. Ẹ wá sọ fún wa lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá sọ fún wa bí bàbá ológun yín bó ṣe ní kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa lọ sí Dubai, ẹ bá cocaine lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yín. Ẹ wá sọ fún wa. Ẹ ganu sí oríṣiríṣi story ló wà. Ẹ wá sọ fún wa. Fọ̀rọ̀ Lizzy sílẹ̀. God bless you all. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ ṣé gan ni o. Gbogbo ẹ̀yin gifter mi, gbogbo ẹ̀yin commenters, gbogbo ẹ̀yin tá ti block, ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re. Ẹ má kú ìtọ́jú mi, ẹ ṣé gidi gan. Ẹ̀yin star givers mi, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re. Ẹ wá sọ story yín. Ẹ fi story Lizzy lẹ̀. Ẹ jẹ́ kí Lizzy ó sọ story ẹ̀ fúnra rẹ̀. Tẹ́ bá sì ganu sí àrùn yín, Wogo wogo. To be honest with me, you ṣe rí kásẹ̀pẹ́ aláàjì ká ní wọn kì í ṣe ẹni tó ń tijú ni, òun gan á ti bọ́ ọ̀ta wàláyà á ti wá sọ̀rọ̀, because you disgust them. Ọlọ́run. Thank you, Prisca. Ẹ wá sọ, ẹ wá sọ story yín, ẹ wá sọ bí ẹ ṣe fẹ́ lọ dáná sílé onílé tílé tí yín jó, ẹ wá sọ ọ́, ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe jí fíìmù ara yín, ẹ wá sọ ọ́, bẹ́ẹ̀ ṣe jí script ara yín, ẹ wá sọ ọ́. Ẹ ganu sí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. God bless you. Ẹ ṣé. Lizzy Anjorin kò ní dákẹ́ fún yín. Kí ni mo sọ? Kò ní dákẹ́ fún yín. Fàájà level la wà, fàájà level tá a wà nìyẹn. God bless you all. Bye.